Yà ó, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ìgúnnugún àwọn ìyàkọ̀rú, àdàbà gùdẹ̀gùdẹ̀ àwọn ìyàkọ̀sẹ̀. Tẹ̀jẹ̀tẹ̀jẹ̀
Kì í ṣòmí lọ́wọ́.
Gbogbo ẹni tó bá wà nínú òkùnkùn tó ń ta fà sínú mọ́lẹ̀ mi máa rí kedere báyìí.
Ọ̀yẹ̀ kó là dé mẹ́sì Oòduà, ojú awo fẹ́ ríran.
It's none of your business whatever I make from the money.
Fẹlá, 2 million ṣòro mi, mi ò fẹ́.
Really?
Ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́.
Ẹ kó owó nǹkan tẹ́ bá fẹ́ kó.
Kó wá transfer owó tó wà ní àkáǹtì ẹ méjèèjì.
Tó bá dẹ̀ try láti pe ọlọ́pàá, a máa pa ẹ́.
Bọ̀ jẹ́ ẹ̀ notice pé inú ilé yìí dẹ̀ ti díẹ̀.
I thought as much as well.
Àwọn bá wọn clean ẹ̀, a tún máa gba everything.
Ó máa dẹ̀tí, ó náà gbogbo ẹ ṣe rí.
I did nothing, I did nothing, I just say what's in my mind.
Ẹ dúró, ẹ ká ẹ dúró.
Àti kẹta mi ti ń gbádùn ara mi mọ́.
Ti bàjẹ́ o, ayé mi ti. Ẹ máa help mi ni o, torí èèyàn àgbà náà lè sọ wípé tá a bá fọwọ́ tún bá ọmọ wí, a máa fi tòsì fa mọ́ra ni.
Bọ́ọ̀lù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi bá fọwọ́ tó gbọ́mọ wí, ìtú fọ́ọ̀sì wọn fi lù ú pa ni.
Ẹ ní tìjú o. Ẹ ní wọn kó èmi náà nígbà láàbọ̀. Irú àwọn ìyá ọ̀jẹ̀ òṣìwò lé ní iná tí wọn mọ time tó yẹ kán máa rìn sí. Kí ló fẹ́ kan tó ń dá plant èèyàn rúbà?
Mákindé ò gbúdọ̀ kú o. A ò fẹ́ kó o lọ, wọn ò gbúdọ̀ kọ́ fún Mákindé báyìí o.
Dúró náà, ṣé o ti máa ń ṣiṣẹ́ iléeṣẹ́ pọ̀ mọ́ ni? Gbogbo ẹ̀ ṣe wá ń bú rìrì báyìí, èwo lórí burúkú gan-an?
Òun ní kọ́kọ́kọ́ jẹ́ o.
Mo dẹ̀ ní kí n rán yín létí pé kẹ́ máa gbàgbé láti pè mí o. Tẹ́ bá dẹ̀ tún need anything, Uncle Fẹlá, I'm available for you.
Báwo ni ìyá ìyàwó ẹ̀ ṣe máa sọ fún ẹ wípé kó lọ fẹ́ ìyàwó mi?
Ẹ mi mọ̀ bóyá o notice pé tí eyín iwájú bá gẹ̀rùn, èrìgì máa ń gbà ní.
Of course.
Ẹ sórí gbogbo nǹkan tí n bá bẹ sọ́nsìn, mi ìfẹ́ kó yiri ẹ̀wò rárá, kárọ̀ ọ̀rọ̀ ọmọ ká ṣẹ́gun.
Kò sí nǹkan tó ní kí n ṣe tí mi ò ní ṣe.
Kí wọ́n àti ọmọ ẹ̀ kẹ́ pack bag yín pátápátá, kẹ́ lọ tèfètèfè níbi tí anybody ò ti ní rí yín.
Ṣé kò dẹ̀ jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ò notice pé most of the times, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi nà?
Ọ̀rẹ́ òye mi.
Ẹ sì máa jẹ yẹn lọ ná.
Coming soon on Okiki Premium TV.